Ìjọba ìpínlẹ̀ Èkìtì ó ti dá Ọbaṣàoyè ti ìlú Ìsàoyè níjọba ìbílẹ̀ Mọ̀bà nípínlẹ̀ Èkìtì ìyẹn Ọba Dámiláre Ọlájídé Gabriel. Ó mà ti dá kábíyèsí padà sórí ìtẹ́ àwọn baba ńlá ẹ̀ lẹ́yìn nǹkan bíi oṣù 6 táwọn afọbajẹ àti àwọn olóyè ìlú tí wọ́n ti lé kábíyèsí kúrò lórí ìtẹ́ nítorí tó lóun ti fayé òun fún Jésù Kristi àti pé òun kò lè ṣe ọdún ìṣẹ̀ṣe kankan ní ìlú òun. Bẹ́ẹ̀ ló tún fagilé ọdún ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n ní báyìí o, kábíyèsí ti ní òun ṣetán láti ṣe ìṣẹ̀ṣe tọwọ́tẹsẹ̀ báyìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé kí wọ́n tó lé ọba Gabriel láàfin, níṣẹ́ kábíyèsí fòfin de gbogbo ọdún tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe àti ìbọ̀rìṣà nílùú Ìsàoyè, tí wọ́n sì ló ń sọ pé ìwà ríra ni lójú Ọlọ́run àti pé òun gẹ́gẹ́ bí ẹnìkan ti fayé òun fún Jésù, tóun kò sì lè lọ́wọ́ sí àwọn nǹkan tó bá ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe tàbí ìbọ̀rìṣà mọ́. Nítorí ọ̀rọ̀ yìí, ìran làwọn àgbà ìjòyè ìlú Ìsàoyè àti àwọn afọbajẹ wọ́n má dìde ogun sí kábíyèsí, tí wọ́n sì ní ẹni tó bá fẹ́ jọba nílẹ̀ Yorùbá, irú ọba bẹ́ẹ̀ gbọ́dọ̀ ṣetán láti ṣe ìṣẹ̀ṣe nítorí pé àwọn oníṣẹ̀ṣe ló ní ipò ọba. Ṣùgbọ́n tí ọba Gabriel kò gbà, èyí gan ló jẹ́ kí wọ́n lé kábíyèsí kúrò láàfin o. Ṣùgbọ́n lẹ́yìn oṣù 6 níṣe ni ìjọba ìpínlẹ̀ Èkìtì tí igbákejì gómìnà arábìnrin Mọ́dúpẹ́ Afúyẹ́ tó ṣojú fún ni ló máa parí ìjà àwọn olóyè ìlú Ìsàoyè àti kábíyèsí o. Bẹ́ẹ̀ ni kábíyèsí buwọ́lù wípé òun ti ṣetán láti jẹ́ kí ọdún ìṣẹ̀ṣe àti ìbọ̀rìṣà kó máa wáyé ní ìlú Ìsàoyè àti pé òun náà ṣetán láti kó àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ mọ́ra. Nínú ọ̀rọ̀ ẹ̀, ọba Isa ìlú Ìsàoyè tó jẹ́ olórí gbogbo àwọn olóyè ìlú Ìsàoyè tó tún jẹ́ igbákejì fún ọba Ìsàoyè ìyẹn olóyè Joseph Ògìdì ní àwọn kò bá ọba Gabriel jà rárá o tàbí ní ìkùnsínú sí i, ṣùgbọ́n tó ní bó ṣe ń tako ẹ̀sìn ìbílẹ̀ àti ìṣẹ̀ṣe ló ń bí àwọn nínú, èyí tó jẹ́ káwọn lé kúrò láàfin. Ṣùgbọ́n tó ní ní báyìí tí kábíyèsí ti sọ̀rẹ́ńdà fáwọn tó ti gbà láti ṣe ìṣẹ̀ṣe, ó ní àwọn náà ti kí káàbọ̀ táwọn sì ti parí ìjà láti lè jẹ́ kí ìtẹ̀síwájú àti àlàáfíà ńlá kó bá ìlú Ìsàoyè.